Ìgbésẹ̀ wo ni Wòlíì Kàsálí ní káwọn ọ̀dọ́ gbé lórí bí wọ́n ṣe ń darí Nàìjíríà lásìkò yìí? Ọ̀rọ̀ wo ni wòlíì yìí sọ nípa ìjọba Tinubu tó wà lórí àlééfà? Báwo lọ̀rọ̀ yìí ṣe tún wáá kan ààrẹ àná Buhari àti Dangote oní refinery? Òṣèlú ń parọ́, sójà ń ṣàbòsí, ta ló tún kù tá a fọ̀rọ̀ lọ báyìí lọ́rọ̀ Wòlíì Kàsálí o nínú fọ́nrán yìí, nígbà tí wọ́n sọ ìdí táwọn èèyàn ṣe ń bínú, tí wọ́n ṣe ń ṣe protest, pàápàá lórí gbogbo ọ̀rọ̀ refinery wa tí wọ́n ló máa ṣiṣẹ́, tá a sì tún wá gbọ́ nǹkan kan mọ́ báyìí, títí kan ọ̀rọ̀ Dangote àti refinery ẹ̀ náà, gbogbo ibi tọ́rọ̀ dé, gbogbo story tí wọ́n sọ fáwọn ọmọ Nàìjíríà táwọn èèyàn fi ń ké gbàǹjarè káàkiri. Ẹ wo nǹkan kí sẹ̀sẹ̀ ràgó. Orúkọ wo ni Wòlíì Kàsálí pé àwọn adarí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá nípa gbogbo bí wọ́n ṣe ń náwó lórí àwọn mọ́tò ńlá dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ àtọ̀rọ̀ private jet lóríṣìíríṣìí? Bẹ́ẹ̀ àwọn òṣìṣẹ́ ò lè gbowó gidi, bẹ́ẹ̀ lòfin tó lè ṣàǹfààní fáwọn mẹ̀kúnnù ń fà tìkọ̀tìkọ̀ ẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé adarí ilẹ̀ Nàìjíríà lásìkò yìí, wọ́n sign àwọn nǹkan kan di òfin tó ṣàǹfààní fáwọn mẹ̀kúnnù. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ̀yin èèyàn wa, ẹ gbóhun tí Wòlíì Kàsálí sọ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìjọba wa, ẹ̀yin aláṣẹ wa, ẹ jẹ́ ń wá bẹ̀yìn báyìí o, torí téèyàn bá sún tó bá kàn gírí yọ pàjúdà o. Ẹ jọ̀ọ́ sà, Tinubu bí tálíkà ipa olówó òka o. Ṣé ẹ mọ̀ páyìn lẹ ní tẹ́ ẹ fẹ́ wò lórí omi, tálíkà ọ̀lẹ́rù ń bẹ̀. Ẹ̀yin lẹ ní tẹ́ ẹ fẹ́ ń pápákọ̀ òfurufú, tálíkà ọ̀lọ́ọ̀bì kankan. Ẹ jẹ́ àwa àjọ yẹ̀ wò síra wọn. A gbọ́ ní ayé ìjọba èyí tó lọ pé àwọn bàṣẹ̀jì obì tí ń so lẹ́rùn yìí, àwọn ti mọ̀ wọ́n, àwọn tí ń borílẹ̀-èdè yìí jẹ́, tí ń bànú owó orílẹ̀-èdè yìí, àwọn ti rí wọn. Àwọn ó kéde wọn láìpẹ́. Ọdún 8 lọ, àgbókọ ẹnìkan. Hallelujah.
Hallelujah.
Ìjọba kan kéde lórílẹ̀-èdè yìí pé àwọn támídànù àfẹ̀jẹ̀wẹ̀, ó ní wọ́n wà nínú ìjọba òun, kò mú wọn bọ́ tàtẹ́ lọ. Òní yìí ọ̀láyẹ̀ Yorùbá lọ́jọ́ ń lọ́nu. Ẹ gbọ́, ìgbọ̀rún ìgbẹ̀rún lọ, ìgbẹ̀ òjò ń lọ, ẹni àdìsá ejò ń bò lápá. Kí ló le tó báyìí lára wa? Kò yẹ kí ẹni tí a bá ọmọ tá a bá sọ ládégòkè tí ò bá lè gẹnu ọ̀nà ọyì ó parúkọdà. Òṣèlú ń parọ́, sọ́jà ń ṣàbòsí. Ta ló tún kù ká fọ̀rọ̀ lọ báyìí? Nínú gbogbo àwọn ẹ̀dá láyé, ọlọ́pọlọ pípé ni mo mọ Yorùbá sí. Ó ní mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ lédè Yorùbá, ká gbọ́ níbi tá a ti gbọ́. Ẹ gbọ́ ńbàdàn, kẹ́ ẹ gbọ́ lẹ́kọ̀ọ́, ẹ gbọ́ lẹ́kìtì, kẹ́ ẹ gbọ́ lóńdó. Bẹ́ẹ̀ bá gbọ́ wẹ́ẹ̀tì ẹ̀, ṣe é rántí pé po tí wọ́n fi dáná sunlé ara wọn ni kí ló bì? Ìgbà tí wọ́n jagun Elédùwẹ̀, bí gbogbo wa tiẹ̀ sí láyé, gbogbo wa la bá tàn lẹ̀. Ogunlogun Jálumi, ogunlogun Kírìjì. Kí ni ń jẹ́ Kírìjì? Ìbọn tí àwọn òyìnbó ń lò ń gbà yẹn, ńgbà tó bá dún wá ní ó dún Kírìjì. Bí àpẹẹlẹ tún làwọn bàbá ń lò ń tiẹ̀. Ńgbà tí wọ́n gbọ́ irin burúkú tí fọ́n burúkú. Hallelujah. Ẹ wo àwọn aláìmẹ̀ẹ́tò kan tí faná lé kókó, wọ́n wà ń fi àdá rẹ́ àti ẹ̀mọ́ ń tá porúkọ rẹ̀. Ẹ fẹ́ pòtẹ́sì, ẹ wá dira jẹgbìnì láì ṣe pé ń lọ òkè láńgbòdo. Gbogbo òyìn fíìmù lásán ni. Ẹni tó bá ní oògùn tí ń ṣiṣẹ́ ò ní so mọ́rùn. Kí mo wí sà?
Ẹni lóògùn tí ń ṣiṣẹ́.
Ẹni tó bá lóògùn tó ṣiṣẹ́ ò ní so mọ́ bí á ti rí ọfẹ́ dẹ́rù bà wá ni. Ọgbọ́n wàláì, Ọlọ́run Jésù ń gbọ́ tí ìwọ májèlé tó bá mọ bí orí èékánná ẹni gbèmí kàgbákò. Oògùn tí ó ṣiṣẹ́ fún èèyàn ò ní ìdí kókún garawa. Hallelujah. Ah.
Ọ̀rọ̀ Nàìjíríà náà ni Wòlíì Kàsálí ń sọ yìí ó, ìdí táwọn èèyàn ṣe ń bínú, ohun tó yẹ kí ìjọba ṣe tí wọn ò ṣe.
Àwa ọ̀dọ́ ni wọ́n pè ní leaders of tomorrow. Owó ni wọ́n fẹ́ pààrọ̀ ń jọ́ sí, ó ní iye ẹ̀mí tó bá lọ. Alright, ìjọba ní lágbára Ọlọ́run, lágbára láwùrà bí wọ́n ní báyìí September, wọ́n ní ká retí ìyípadà ìyẹn ní 2023. Ńgbà tó yá, wọn ló ti bọ́ sí December 1, wọ́n lè pò lulẹ̀. Pàtó di December náà bá ní hallelujah o, refinery wa méjì wọ́n gbéra sọ January báyìí, ká máa jó ká máa yọ̀ ni olùlẹ̀. Ńgbà tó yá o, wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, ilé epo òpọnpo Dangote, wọ́n ló ń tiẹ̀ tí á bẹ̀rẹ̀ sẹ́ débi pé wàláì, epo bẹtiró yóò di pọ́ńtọ̀ ju pure water lọ. Wọ́n ní á fún wọn di March. March lọ, wọ́n ló tún kú kinní kan báyìí, kákàn kíbọ̀ ká so mọ́ra wọn kí gbogbo ẹ̀gbẹ́ra sọ ni. Wọ́n ní ká fún wọn di June 1. Gbogbo ẹ̀ ń bá lépo nínú kòtò rẹ̀ tí ó bá tètè tà á, ó di kọ̀ǹdẹ̀mọ́ lọ́nu. Láriwo bá gborí rédíò nọ́mbà mi bá ní àbádàdì, congratulation. Mo ní kílẹ̀ rí o? Wọ́n à epo Dangote diesel rẹ̀ ti di 900. Ìgbà yẹn sì rèé, 17 ní diesel lọ́dọ̀ àwọn èèyàn. Ah, sorry, àwọn èèyàn náà ni àwọn tí ò ṣe Dangote torí. Hallelujah. Mo bá ní ọmọ yẹn kó keg mẹ́rin, 25 25 litre, ẹ rèé ra 100 litre wá káàtì ẹ̀tàn náà fàdúgbò, wọn tún ròyìn Ọlọ́run díẹ̀. Hallelujah o. Náà bá ń wá epo Dangote, ìkísẹ̀dẹ̀ rántí pé epo Dangote lèmi fẹ́ rà. Mo ní dìndìnrín kọ́lọ̀ mọ́jì òdín róbó lórí rẹ mọ́dùwò mọ́níyà kò lè ṣepo Dangote ní mọ́níyà, máa lọ ọjọ́ gbọ́dọ̀jọ́ ọwọ́ gbogbo ọjọ́ wọn lọ́dà, máa lọ òwúrò òdù ọ̀dà, máa kiri ilé epo káàkiri kó pé ẹ dákun, ń bo ní epo Dangote wà ní wọ́n ní à ẹ̀yìn o ẹ ṣe sùúrù o, ọmọ o kò mú epo wálé.
Ọ̀rọ̀ Nàìjíríà náà ni Wòlíì Kàsálí ń sọ yìí ó, ìdí táwọn èèyàn ṣe ń bínú, ohun tó yẹ kí ìjọba ṣe tí wọn ò ṣe.
A ṣe sùúrù ni. Now, June lọ, nígbà tó di July, story ní ìbẹ̀rẹ̀. Hallelujah.
Hallelujah.
Wípé epo tó yẹ kí Dangote ọmọ gbà kọ́ máa fọ̀ kọ̀dọ́dọ̀ rẹ̀ kò rí gbà, wọ́n wá ń tì í síra wọn. Ńbọ̀ yá ni wọ́n bá ní gbanjo gbanjo, ta ní ọ̀rá refinery sí o. Ńbọ̀ yá, wọ́n tún níròyìn ẹlẹ́jẹ̀ ni àṣà gbé àwòdì gbà á. Kí ló dé tọrọ Nàìjíríà rí bẹ́ẹ̀? Àwa mọ ohun tí ọ̀lẹ́ fi sọ̀rọ̀ gbè ń jà. A sọ pé ìjọba ọmọ gbìyànjú o, ṣùgbọ́n ìjọba tó bá ń parọ́ ní sísẹ̀ntẹ̀lé, takọtabo ló máa képo ti sú wọn. Ìjọba tó wà yẹn kí ni tí bá ń parọ́ ní sísẹ̀ntẹ̀lé, tọ́rọ̀ rẹ̀ ò ṣeé gbá lẹ́yìn ẹsẹ̀ mú. Ẹ gbọ́, ẹni tó bá sọ pé òun ń lọ tá a sì rí pé ń bọ̀ ni. Ẹni tó sọ pé òun ń bọ̀ tá a rí pé ń lọ. Ẹ gbọ́, sọ̀rọ̀ yẹn ó ṣe gbára lé. Ẹ wá wo ibi tá a bọ́rọ̀ ara wa dé.
Ó dìgbà tí Nàìjíríà bá tó kúrò lórí ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà, tá a tó kúrò lórí bá a ti ń ṣe, bá a ti ṣe kí ni sà, bá a ti ń ṣe yàtọ̀ sí bó ti yẹ ká ṣe, bá a ti ṣe. Lẹ́yìn bá dá lé sẹ́lẹ̀ nísìnyí, tó bá wá, tó bá mú ọmọ ìyá ẹ̀ àbọ̀mọ ẹ̀gbọ́n rẹ̀ àbọ̀mọ àbúrò rẹ̀ kan dọ̀ tó lẹ́nu bá tó bá ṣàṣemọ́ṣe, tó dá kotolu tí ń jò díẹ̀ díẹ̀, bọ́wọ́ bá tẹ̀ ìtọ́ yẹ ká mú lágbófinró lọ́wọ́, ọmọ gbọ́ ọmọ ọmọ Àkànjí lè station. Ah, Àkànwó mọ̀ lóun ó ti ọmọ Àkànjí mọ́lé bàbá ńlé ń sàlẹ̀. Ẹ dìde sọ̀rọ̀ yẹn, mà jókòó tẹ́tẹ́rẹ́, kọ́mọ bẹ̀bí jẹ́, kọ́mọ bàbẹ́bí jẹ́, yóò sì bá yé aláyé jẹ́. Gbogbo ẹ̀ náà ti kọ́ra wọn lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọ̀dọ́, pákáleke ò lè ràn wá lọ́wọ́, pákáleke kò lè ràn wá lọ́wọ́. Ẹ gbọ́, tẹ́ ẹ bá sọ pé bó ti dùn yín tó lẹ fẹ́ bínú tó, àwọn tẹ́ ẹ fẹ́ bínú sí ọwọ́ yín ò tó wọn, ẹ̀ lè débi tán wá. Torí tí ò bá ṣe pé ìjọba, àwọn adarí wa jẹ́ ìkà, agbára tó approve 160 million fọ́nàrẹ́bù kan ṣoṣo kéegun ká, àṣé òfin lè yára báwọn? Less than 2 weeks àti pass bill 70,000 táwọn òṣìṣẹ́ tó gbowó tó kéré jù. Kí ló wá dé o tó jẹ́ pé àwọn òfin yòókù tó lè ṣàánú mẹ̀kúnnù ó ń lọ́tì kọ̀, ó yí ó ń fàdàn lóde? Torí bẹ́ẹ̀, àwọn èèyàn ò bá mọ̀ bínú, but àwọn flamboyant life tí àwọn olóṣèlú ń gbé pààyàn lẹ́kún, ó pààyàn lẹ́kún. Àwọn ni wọ́n ó jayé orí omi tí wọ́n ó sì tún jókòó sórí social media máa fi hàn wá. Àwọn ni wọ́n jayé alábátá ayé fàmílétè kí n tutọ́. Ìsinmi ò sí lágbègbè. Gbogbo àwọn ọlọ́pàá tó yẹ kó mójútó ètò ààbò ládùúgbò, lálábàjábà, lónílùújìlú, àwọn tẹ́rù ń bà tí ń jalè, wọ́n ti kó òṣìṣẹ́ aláàbò sọ́dọ̀ wọn. Àbí atólè tí ń fi báírò gbéwó, ẹ gbọ́, àtolè tí ń fìbọn dáná, olè ló lè jẹ́, olè ló lè jẹ́. Ẹ wo ọkùnrin kan ní Nàìjíríà, ipò kànrìn ló dì mú, ó sì gbé kínní kan bílíọ̀n. Wọ́n ṣe settlement ráúráú, rándanràndan, rédèrèdè, játijàti, jákujáku, rádaràda. Gbogbo ibi tó sá lọ, àfìgbà tí kú kà mọ́bẹ̀. Ẹ wo iye owó tó máa rà.
Ọ̀rọ̀ Nàìjíríà náà ni wòlíì Kàsálí ń sọ yìí ó, ìdí táwọn èèyàn ṣe ń bínú, ohun tó yẹ kí ìjọba ṣe tí wọn ò ṣe.
Tí ò sọ fẹ́ni kankan. Níbi ó kó sí. Àwọn ò gbádùn ara rẹ̀, ará ilé ahun náà wọn ò gbádùn ahun. Mo ti pàdé arákùnrin yìí lú ọ̀rẹ́ mi kan rí l'Àbújá. Mo ní, "Bàbá, ẹ mọ̀ ní lẹ́yìn tó dáa tó yẹ pé bẹ́ẹ̀ ṣe tó yìí, ohun tó yẹ kí ìlú tẹ́ ẹ ti jáde gan jàǹfààní gẹ́gẹ́ bí ipò yín, ààbọ̀ lẹ́sẹ̀ síbẹ̀ ààbọ̀ bẹ́ẹ̀ bá débẹ̀ ní ìsìn, kò lè sọ pé ah, oh God, ẹni tá a rán sí oníre máa jíṣẹ́ ara ẹnu." Ẹ wá dákun, gbogbo ọ̀dọ́, gbogbo àgbààgbà, gbogbo ẹ̀yin ọlọ́pọlọ pípé, ìyá lọ́jà, bàbá lájẹ́, Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa bà nǹkan ara wa jẹ́. Ẹ jẹ́ á ṣe sùúrù. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ ó tàn. Ká wá bá àwọn ọmọ wa sọ̀rọ̀ sáwọn eléyìí ó fún wa lóúnjẹ, torí ogun ò rí bí iyán, kò rí bí ẹ̀kọ. Data tó o fi ń wò mí, tí protest bá ń lọ bẹ́ẹ̀ ṣe kọ̀wé ẹ̀ èé o, fóònù kankan ò ní ṣiṣẹ́ o. Tó bá jẹ́rú protest tẹ́lẹ̀ fẹ́ ṣe ńlẹ̀ fẹ́ ṣe, ẹ ní lè sí social media o. Ṣe àpò mo sọ bẹ́ẹ̀ fún yín lẹ́ńsàsì tẹ́ ẹ pè léré, ṣe é mọ iye àwọn èèyàn tó bá rìn.
Àtolè tó ń fi bárò jalè àtèyí tó ń fìbọn dáná, olè lolè ń jẹ́, gẹ́gẹ́ bí Wòlíì Kàsálí ṣe sọnù fọ́nrán tẹ́ ẹ wò tán yìí. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tí wọ́n tú kalẹ̀ nípa ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ tí Wòlíì Kàsálí sọ nípa àwọn tó ń gbé owó ilẹ̀ Nàìjíríà jápa, tí ó tiẹ̀ jẹ́ pé ìkànnù wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọn ní ikú tún ka mọ́bẹ̀, tí ó jẹ́ pé gbogbo owó tó kó lọ gan tún rá ẹ̀ tó rá mọ́ ibi ìkọ̀kọ̀ tó kó o sí, tó jẹ́ pé ẹnikẹ́ni ò lè sọ iye owó tó rá mọ́ ibi tó kó o sí báyìí. Ẹ rí pé ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ Ọlọ́run. Oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ọlọ́run Elédùmarè nìkan ló lè ràn wá lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín nípa àwọn ọ̀rọ̀ tí bàbá yìí túlẹ̀. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.